Ìṣẹ̀ṣe òun làgbà. Orí àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe ó wáyé lónìí tí gbogbo oníṣẹ̀ṣe àbí gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ á kíra wa pa kú ayẹyẹ. Èmi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, ìwọ náà ńkọ́? Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, Ifá ní nkíyín ní mo ré ntélú, Ọ̀rúnmìlà ní nkíyín mi sí àkúrùbà, Ifá ní nkíyín ọmọ elépo ńlé mọ́jàdín, Ọ̀rúnmìlà dúdú, eyín ẹnu rẹ̀ sì funfun bí òkìnkìn. Ifá ó gbè wá, irúnmọlẹ̀ yóò tún ti wá ṣe. Onílé mo kágò, onílé mo kágò, ṣé kí n wọlé ní àbí kí n padà sẹ́yìn o, àbí kí n padà sẹ́yìn, kó má di ìbínú ẹni à ń pè o, láàpè lákè, láàpè lóko, láàpè lọ́là, tó fi délé ọwá ọ̀rọ̀ ogun ọlọ́mọ ó gbóyè o. Ah, ògbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Orí Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe, Yorùbá ló lọ́gbọ́n orí. Kógùn tó dé làwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni wọ́n ti mu àgbo. Kó tó di pé àwo àti ọ̀mbrẹ́kẹ́wù dé làwọn bàbá wa ti ń figbá àti amọ̀ jẹun. Yorùbá kó tó di pé àtíkè dé làwọn ìyá wa ti ń lo ẹfun àti osùn láti fi kun ojú. Kó tó di pé eyebrow dé làwọn ìyá wa ti ń lé tìró fún wa. Àní Yorùbá ló làṣà, àwọn ni wọ́n nìṣe, àwọn ni wọ́n nọgbọ́n orí. Kó tó di pé iṣẹ́ abẹ dé làwọn bàbá wa ti ní àwọn kan tí wọ́n ń pè ní ìran oníkọlà. Kó tó di pé ìran akónilẹ́rú kó wa lẹ́rú, Yorùbá alẹ́ni tí wọ́n ń pè ní Balógun, tá a lè pè ní Minister of Defence. Yorùbá àní baálé, òun ní ó máa mójútó ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ nínú agboolé kọ̀ọ̀kan. Nínú agboolé kọ̀ọ̀kan ni wọ́n ní baálé. Bẹ́ẹ̀ aláwọn tí wọ́n ń pè ní baálẹ̀, òun ló ba lórí gbogbo ilẹ̀ agbègbè yìí ni wọ́n fi pè wọ́n ní baálẹ̀. Àwọn yẹn a lè tún wọn sí kápè ní chairman local government. Yorùbá aláwọn kábíyèsí, a sì láwọn ìjòyè. Àwọn ìjòyè yìí la lè pè ní advisers, pé bí ọba sọ́ba nílé ìjòyè, àwọn máa ṣe ìdájọ́ láàfin. Ló fi jẹ́ pé Yorùbá àwa la làṣà, àwa la níṣe. Bọ́mọ bá jílẹ̀ Yorùbá, bọ́bá jọkùnrin yọ dọ̀bálẹ̀ gbalaja pé ká bàbá mi ẹ káàárọ̀. Yorùbá ló làṣà, àwọn ni wọ́n níṣe. Bọ́mọ bá rí àgbàlagbà yọ bọ̀wọ̀ fàgbàlagbà. Ló fi jẹ́ pé Yorùbá, ẹ̀yà bí Yorùbá ò sí. Yorùbá ẹ̀yà kan ni tó ní agbára tó ṣe wípé wọ́n mòté, wọ́n mòlé, wọ́n máa ráro bí idẹ. Ó wá rí ìran òrìṣà, ọ̀pọ̀lọpọ̀ kà wọ́n kún wípé wọn ò mọ Ọlọ́run. Àmọ́ ìgbà tí mo ṣèwádìí mi jìdòjìdò, mo rí wípé bí wọ́n bá fẹ́ dáfá, wọn a máa ké pe Elédùmarè kí wọ́n tó dáfá. Wọ́n á ní akọ́dá ayé ìbà, ẹni àkọ́kọ́ dá sáyé tí í ṣe babalá wa ni wọ́n ń júbà rẹ̀ hùn. Wọ́n sì ní aṣẹ̀dá ayé ìbà. Ta ló ṣẹ̀dá ayé bí èṣe Elédùmarè?
Wọ́n ṣèbà lọ, wọ́n ní ìbà bàbá, ìbà yèyé, wọ́n dúbẹ̀ ẹni tó bí. Ìbà bàbá mi akọkọ lúkọ ẹbọ tí pagún lẹ́rìn. Wọ́n ṣèbà àwọn tó ti kọ́kọ́ rúbọ, tí wọ́n ti kọ́kọ́ tẹ ifá. Ló fi jẹ́ pé ẹ̀yà bíi Yorùbá ò sí wípé bọ̀wọ̀ fáwọn ẹni iwájú. Kí là ń pè lórìṣà? Ẹni òrìṣà dá, ẹni òrìṣà dá, a special man being, a special human being. Òrìṣà dá, a special person. Ẹni tá a dá láyé ọ̀tọ̀ pẹ̀lú inner spiritual powers. Ẹni òrìṣà dá la pèpèpè tó di òrìṣà. Òrìṣà wọ́n dá. Ṣàngó òrìṣà dá ni, nítorí lákòókò tiẹ̀ òrìṣà tí ó yọná bíi Ṣàngó ò sí. Olúkòso àyàrá aná àkàtà yẹrìyẹrì ọkọ̀ ọya sangiri làgìrì ọ̀làgìrì kàkàkà fígbẹ́dùn bọ̀ olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ obì òrìṣà tí ń bológbò lẹ́rù àpò egun láti yọná lẹ́nu. Bí Ṣàngó bá bá wọn jà bí wọn ò bá lọ́gbọ́n wọn ní ẹ̀kadà ẹ̀kọ́bẹ̀ lọ́rọ̀ èkó bá bàbá Ṣàngó Olúkòso àyàrá aná. Èèyàn mélòó ni ó yọná lẹ́nu lákòókò tiẹ̀ ni wọ́n fi wò pé àá òrìṣà ilé yìí dá, ni wọ́n fi wò pé ó dòrìṣà. Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde ìrànjẹ, àlà funfun gbòò, gbogbo ohun tí wọ́n bá bí ló mọ̀ ń pa rẹ̀. Ìgbà tọ́rùnmìlà ń bẹ láyé, bí wọ́n bá bọ̀rọ̀ kan dọ́dọ̀ rẹ̀, orí òun náà yanjú rẹ̀. Látàrí àwọn kan tí wọ́n rí lọ́dọ̀ rẹ̀ yìí ni wọ́n fi ń pè ní ẹni òrìṣà dálélé yìí. Àpèpèpèpè rẹ̀ la padà wá sọ di òrìṣà. Àwọn náà wá nígbàgbọ́ wípé kò sí ohun tẹ́ni yìí b'Elédùmarè sọ tí ò gbọ́. Ló fi wá di wípé ẹjẹ́ akúkú máa rán sí Elédùmarè, ẹjẹ́ á fi ṣe òjíṣẹ́ tá a máa rán sólúwa nítorí òun la rí pẹ̀lú wa. Ló di wípé ó di òrìṣà. Gbogbo ohun tí ń jẹ́ òrìṣà ni wípé ẹni òrìṣà dá ló di òrìṣà. Orí gbogbo ẹmọ ìyá mi nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe àtẹ̀yìn babaláwo tó gbọ́fá yanranyanran ọ̀gbẹ́nìkùlé mọ yodù tó wù lójú ọ̀pẹ̀lẹ̀. Ẹ mọ́ kọrin kan wípé wá ròyìn bí fáṣẹ́dùn tó ọ̀pẹ́pẹ́, wá ròyìn bí fáṣẹ́dùn tó ọ̀pẹ́pẹ́ lọ́jọ́ eku eléku ọ̀pẹ́pẹ́ lọ́jọ́ ẹja ẹlẹ́ja ọ̀pẹ́pẹ́, wá ròyìn bí fáṣẹ́dùn tó ọ̀pẹ́pẹ́. Orí eléyìí ò ní já ṣe mọ́, yóò sì mọ́ tẹ̀síwájú. Adúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba ìpínlẹ̀ ìpínlẹ̀ nísọ̀rí ìsọ̀rí tí wọ́n buwọ́lù pé ìṣẹ̀ṣe òun làgbà, wípé àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì ṣe ní ọjọ́ Kérésì, táwọn mùsùlùmí náà ní àyájọ́ ọdún tiwọn. Bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀ṣe òun náà gbọ́dọ̀ parun. Orí my culture my pride, orí ìṣẹ̀ṣe òun làgbà. Àkànbí mo kí yín o, ìṣẹ̀ṣe á gbè wá, irúnmọlẹ̀ á tún tiwa ṣe, Oòduà ó sì gbé gbogbo wa. Ó dàbọ̀.